Ọ̀dúndún ló porúkọ rẹ̀. Kété tó lọ ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ẹ̀.
Èmi lọ̀dúndún ọmọ àsọdédẹrọ̀, dẹ́ndẹ́búlà obìnrin ogun.
Fine, hectic a little. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣó máa rí ni?
Mo kàn mọ̀ pé ajá tó bá lóun fẹ́ dùbú ẹkùn, ó ṣetán láti fẹ́ jẹun ẹni.
Ọmọ ayé làwà, ọmọ òde ní tọwọ́ oníkọlà kù.
Bẹ́ẹ̀ sàn.
Kí ló ṣe?
Ta ni aláwọ̀ eré gbélé ayé lé lọ́wọ́?
Ìyá ẹ̀ ló gbélé lọ́wọ́. Mo rò pé ó ya wèrè.
Ọdún wọlé tọ̀ wá.
Ta ni ẹ gan? Kí ló tó ń gbé wa lọ́nà ṣẹ́ wa? Èmi lọ̀dúndún ọmọ àsọdédẹrọ̀.
Ọkàn ò ṣe bí ẹyẹ kú, bẹ́ẹ̀ ẹyẹ ò kú, ẹyẹ lọ rèé wúyẹ ni.
Kí ni ìtumọ̀ nǹkan tó sọ yẹn?
Àìsọjà làbàlà o, ó yé ọlọ́jà, ó sì yé pàtẹ́pàtẹ́.
Marriage is a beautiful thing.
Gbogbo sọ̀rọ̀ jọ, ìgbà wo ló jápa?
Kíyà má bàa jẹ mí náà ló jẹ́ kí n yà.
You know, wọ́n ní igi kan ò lè dágbó ṣe.
People are raising all sorts of questions about this company.
Mo ti lówó jù yín lọ, mo ti ga jù yín lọ nìyẹn.
What's your loss? Who's the guy? Who's that guy tó o ti sọ̀rọ̀ ẹ̀ fún mi?
Jehe.
Jehe.
Let me enter solid, you told me I go press you gently.
Explain all this. You don't know anything about him and your pictures are all over everywhere. What is come over you? Over what?
Tí bá ń gba right, kò gba left. Tí bá ń gba left, kò gba right.
Ajá kì í bẹ̀rù kú bẹ̀rù àrùn, ẹnì kan mọ́ kú sí ni.
Why haven't you been picking my calls for the past 2 days?
I was busy.
Ó fìyà jẹ mí, ẹ̀rẹ̀ mi àdàfọ́jídé, ìkànnì ẹ̀.
Adùn, ìwọ náà bá ti má bá bọ̀bọ̀ yẹn ní anything now.
Gbogbo nǹkan tí mo ní láyé yìí ni màá fi bá tiẹ̀ jẹ́. Kò dẹ̀ sí yálà ya anybody tó lè gbà ẹ́ lọ́wọ́ mi.
See, you need to calm down. You are taking this too far. I am taking it too far. Yes.
Kí ló ṣe Mr. Jide Akíngbadé? Nothing.
You want to touch? Are you insane?
To eternity. Ọmọdé ọmọlọ́lọ́ jẹ́ wẹ̀rẹ̀.
I think there's something you need to know. What's that?
I wanna love you.
So lọ parí tó
Àìlè yí padà.
Mi ò mọ̀ kó dájú báyìí o.
Yourself. Gbọ́ kàtìkàtì tó ń spill jáde lẹ́nu. You want to correct your sister from doing something and you have to put her in this condition? Ó dájú gan-an.
Will you stop that, Ronke? Stop that, Ronke. Báwo mo ṣe máa mọ̀ọ́mọ̀ fàbúrò mi sínú condition bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí mo lọ fún just a very simple thing, very simple, ọkọ̀ ìjọba kó lọ fún ẹ̀, that's all.
So, bàbá tó lọ bá, kí ló ní kí wọ́n ṣe fún ẹ lórí àbúrò ẹ?
Adéwálé, ará àtijọ́, ará àjọhùn rèé o, ṣe é ṣàlè mọ̀ wá mọ́ wọn. Ó tójọ́ mẹ́ta. Nígbà mo gbóhùn rẹ lórí fóònù lánàá, mo wí pé owó ti dé. Kí ló dé ó jìnnà sí mi? Kò dìgbà tí ṣòro bá dé ká tó mọ rántí.
Bẹ́ẹ̀ni, má bínú. Ẹ̀yin náà lẹ ní kí n máa lọ pé ẹ wà lẹ́yìn mi. Gbogbo bọ́n ṣe wá ń pè mí lọ́tùn lósì, bísíbísí yẹn pọ̀ ní wọ́n fi ṣe bá mi.
Àkó alákòó là ń kó lẹ́ǹkan, ìgbà gbogbo là ń kó tara ẹni. Ó mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Irú bó o ti ṣe pè mí lánàá, bó o bá ń pè mí lóòrèkóòrè, ẹ bí nǹkan bá ń bẹ́lẹ̀ èmi náà sì ní ọ̀dà wá gba ọmọ mi. Ǹlẹ́ o ọ̀rẹ́,
Ẹ sà.
àbọ̀rẹ́ rẹ̀ kọ́ nù.
Ẹ ò ní mo bá ń sọ̀rọ̀ lórí aago lánàá.
Ẹ mo ti ń fura náà pò. Ẹ pẹ̀lẹ́, orúkọ rẹ ti ń jẹ́?
Bẹ́ẹ̀ ni orúkọ mi sà.
Mi gbọ́.
Benedict, àwọn ọmọ máa ń pè mí ní Ben.
Benedict, mo wàá pè ọ́ ní bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí kékeré rógbódé Kánò ó dàbókè, orúkọ tó wọn ọmọ ní jẹ́ lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ pẹ̀lẹ́, kí ló kó ṣe?
Ẹ nípa ọ̀rọ̀ tí mo bá ń sọ pé ló ń fẹ́ yín lórí ọ̀rọ̀ àbúrò mi, òun ni àfi dandan ṣàlàyé.
Ẹnu oníkànlá tó kàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé sà. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àbúrò mi ni lóòótọ́. Torí àbúrò mi jẹ́ ẹ̀kan tó yẹ pé ó láì kó máa jó káàkiri tí èmi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. Mo dẹ̀ ti gbìyànjú àwọn ọ̀nà tí mo lè gbà láti pè jókòó láti bá sọ̀rọ̀ bọ̀, mo rí pé kò fẹ́ lọ́rọ̀ gbọ́ sí mi lẹ́nu. Tó bá yẹ kó tiẹ̀ wá ń jójó yẹn nínú ilé, láàárín inú ilé nìkan, ó ṣe dà. Àmọ́ ó wá di ẹni tó ń jó káàkiri gbogbo àdúgbò, gbogbo street, tẹ́ pé even wọ́n fi ń tọrọ owó. Ọlọ́run ò dẹ̀ ṣe wá bẹ́ẹ̀.
Tó sọra rẹ̀ di alájòótà.
Bẹ́ẹ̀ ni sá, alájòótà.
Ọ̀rọ̀ òye bó bá ṣe pé ó fẹ́ sọra rẹ̀ di alájòótà ni àbúrò rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni àbúrò mi gangan.
Bí wò bá nífẹ̀ẹ́, ìwọ ò ṣe fi lọ àwọn òbí yín. Àwọn ni wọ́n lè bá sọ̀rọ̀ tó lè fi gbọ́.
Ṣe rí ọ̀rọ̀ bí yẹn sà, ọ̀rọ̀ pọ̀ nù níbẹ̀ yẹn díẹ̀ sà.
Wò mí, wọ́n jẹ́ kọ́rọ̀ pọ̀. Ìjọ àbárí ibi ni bí ń wọlé. Àbúrò rẹ tó ń wí yìí, ṣé àràbá tán ni àbọ́mọ bàbá lè jẹ́ àbọ́mọ ìyá àtọmọ bàbá?
Méjèèjì ni, ọmọ ìyá kan náà, bàbá kan náà.
Ọmọ ìyá kan náà.
Bẹ́ẹ̀.
Ẹ fọ̀rọ̀ lọ ya yín, ó ṣe é ṣe ṣọmọ pọ́rọ̀ ó ti wọ̀, ọ̀rọ̀ obìnrin sóbìnrin nu, ó ṣe é ṣe kí ìyá rẹ kó ti fọwọ́ sí i. Àti wọ́n bá wá pé o ò fẹ́ ohun tí ìyá yín bá wí ni ó ṣe.
A ní ìyá mọ́ láyé sà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá wa ti kú.
Ìyá yín ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ ti ṣe díẹ̀.
Bàbá yín kọ́?
Bàbá náà ti rọrùn.
Bàbá ti rọrùn.
Àmọ́ wọ́n fi dúkìá lẹ̀ fún wa sà. Kódà ọmọ onílé ọlọ́nà ni wá.
Ọ̀rọ̀ rẹ ṣẹ̀ wá yé mi dáadáa. Ìwọ ló kù bí ìyá àti bàbá fàbúrò rẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Òun náà sì ń ṣe ìyá, ń ṣàbúrò, ń ṣẹ̀gbọ́n. Nígbà wọn wá fi dúkìá lẹ̀, kí ló dé tó wá ń jàjò ta? Ohun tó yẹ ni ló yẹ ni, okùn ọrùn ò yá díẹ̀.
Ara
Kódà kan tó kú gan, àwọn gan ò fọwọ́ sí ijó tó ń jó yìí. Bẹ́ẹ̀ ni.
Bọ́nà ò bá jìn láìkú.
Bẹ́ẹ̀ ni.
Níbi àmọ́ mójú olè kúrò lójú èèyàn. Tí olè bá ń bẹ lẹ́jẹ̀ èèyàn. Ẹni tán bá fi olè kàn, a tún lè ká olè kúrò lójú rẹ̀ tí ó padà wá dèèyàn dáadáa. Oògùn tí yóò jẹ́ ewé rẹ̀ lókùn kan, a ó ti wá yé mi. A gbọ́dọ̀
bẹ́ẹ̀ tó di.
wọn gbọ́dọ̀ bá mi ráǹdí èèyàn, èèwọ̀ ni. Ọmọ onílé ọlọ́nà, á yọ kúrò lójú rẹ̀. Wò mí wò, yóò rí ijó báyìí, yóò ráwọn tó ń jó, wọn ó sì mọ ọrùn sí bí imí. Kódà bí èèyàn bá gbé oúnjẹ lẹ̀ tí ò dé tó ṣì, ó wá wọnú ilé ó lọ bòmí, kó tó dé ó ti bá eṣinṣin lórí oúnjẹ. Tí èṣe ẹyọ kan, tí èṣe méjì, eṣinṣin bí 20, bí 30, bí 40, 50, kí ni onítọ̀hún ó ṣe sóúnjẹ ọ̀hún?
Ah, kò ní dédé ẹ̀ mọ́.
Ẹ máa rùn sí, kò ní lè jẹ́ mọ́.
Yóò rùn sí iṣẹ́ tá a ṣe fún àbúrò rẹ̀ nù.
Pátápátá.
Wọ́n pé ìṣinṣin àmọ́ ọkùnrin mi wọ́n wọ́n. Adífá fún ọdún 16 tó lógún ẹrú tó pòun ò lẹ́ni. Èṣìṣin àmọ́ ọkùnrin mi wọ́n wọ́n. Adífá fún ọdún 16 tó lógójì wọ̀fà tó pòun ò léèyàn. Ó ní bó bá ṣe bí tèmi ni odò àjẹkọ́mọ bá mi lóògùn. Iṣẹ́ ilé ṣinṣin láṣẹ. Kódà tó bá rí àwọn ẹlẹgbẹ́ rẹ̀, akọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń jó báyìí, wọ́n sì mọ ọrùn sí bí ìpọ́lọ́run òṣèdá wọn. Nígbà bá ti wá ṣe yùn, yóò gbajúmọ̀ tẹ́fẹ́ òṣè.
Bẹ́ẹ̀ni.
Bó bá ṣèwé lẹ́fẹ́ ó kà ní. Bó ṣe pé iṣẹ́ ńlá kátàkárà ni, yóò gbajúmọ̀ yẹn.
Tiẹ̀ lọ school.
Ṣódà
Ó dà sà, ó dà sà.
Ó ti dà.
Tiẹ̀ lọ.
inú babaláwo ò lè dùn tó tí kò mú owó lọ́pọ̀ ara rẹ̀ kò rórí eku àtòrí ẹja. Ọ̀rẹ́ rẹ̀ ò náwó.
Bí èlò ló máa ná bá mi.
Àbàtẹ̀ 30,000.
Kódà ó lè ná jù bẹ́ẹ̀ lọ, nǹkan wà nílẹ̀.
Mi ò tiẹ̀ tí ì béèrè 30,000 tá a béèrè o. Orí eku orí ẹja, ewé àtegbò òun la fi kún. Iṣẹ́ bá wá jẹ́ ẹ bá ṣe lágbára sí ẹ wá tọmọlúàbí.
Kò sí wàhálà.
Ẹ tí ó ti lọ. Ẹ ṣe àwọn iṣẹ́ àbálá account.
Kódà kò ń ṣe méjì rẹ̀ ni.
Account number àmọ́ ní ọ̀yà ẹ mú kinní yín jáde, ẹ jẹ́ ń pè fún yín.
That's it. Ọkọ̀ jọ ìjó nìyẹn kó lọ́kùn ẹ̀ dẹ́nu. So kí wàá nìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tí mo lọ fún?
Ìwọ ní kí wọ́n gba ijó kúrò lọ́kàn ẹ̀. Wọ́n dẹ̀ gba ẹsẹ̀ lára ẹ̀. Àbí you're wicked. Ó dájú. Ó fẹ́ correct àbúrò ẹ̀, ó dẹ̀ pa dream wọn lára báyìí.
I don't get it. Okay, ṣé ó lè jẹ́ nǹkan tí mo lọ ṣe ló mú tí nǹkan tó ṣe àbúrò mi?
You're asking me? Ó ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Bó ti wọ́n lọ́hùn ló máa ṣe.
You're wicked. Wicked.
Ẹ má ṣe fi wèrè Ọlọ́run lẹ́jọ́. Mo ló ń tó wọ́ lọ́rùn ni ó ṣe. Ẹ má ṣe fi wèrè bọ́lọ́run lẹ́jọ́. Oyè oyè jù wá lọ. Ó máa yẹ Ọlọ́run mi yẹ. Ẹ má ṣe fi wèrè bọ́lọ́run lẹ́jọ́. Orí ló mọ̀ ṣe àṣelà. Àlórí ló mọ̀ ṣe àṣelà. Ríro ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba.
Hello, Déwálé. Ibo ló wà?
Iye kana manini fanakini na sinima kanu ní ayére. Ẹ má ṣe fi wèrè bọ́lọ́run lẹ́jọ́.
Mo Fẹ́mi, mo ti sọ fún ẹ pé kó má wá bíbá ẹ mọ́. I don't want any man in my life. Just leave me alone for crying out loud. Fi mí lẹ̀. Kí ló dé?
Susan, tẹ́ṣin bá dání, èèyàn máa ń tún gùn ni. Ó ò ní tìtorí pé bóyá ọkùnrin kan dá ẹ̀ kó wá sọ pé o fẹ́ díjú ẹ̀ sí gbogbo ọkùnrin tó kù. Life is not like that. Ah, ní tìtorí kó ká má sùn now. Yes, I understand a man must have betrayed you. A man must have broken your heart. But that doesn't mean that bí pé bí gbogbo ọkùnrin ṣe rí nìyẹn. Ah, for how long are you going to be doing "I don't want to see a man, I don't want to see a man"? Tá bá ní ká díjú kí èèyàn burúkú kọjá, téèyàn rere máa fi kọjá ò ní mọ̀.
I've told you. No. No. No is my no. Mi ò see, I don't want you. Just leave me. Tómi. Tómi. Tómi.
Ma, madam.
Ó dà pé kàn ṣí ẹ ṣá. Gbé mi wọlé.
Ah, mo lọ́ọ̀kì ẹ yìí o.
Bọ̀dá Fẹ́mi. Ah, ó mà ṣe.
Can I join you to? Let me join you from here.
Bọ̀dá ẹ dúró, madam ẹ dúró.
Mi láì bóyá ń sọ̀rọ̀ ẹ̀ náà.
Bàbá tó yẹ pé gbogbo gbà láyé ọ̀dọ̀ wọn ni máa ń lọ, Ọjọ́ tí nǹkan bá sáfẹ́rẹ́ àbí tí nǹkan bá make sense, ọ̀dọ̀ wọn ni máa gbà lọ. Ọjọ́ ooru, ọjọ́ ọyẹ́, kò dẹ̀ sígbà tí mo dọ́dọ̀ wọn tí wọ́n ní sort problem mi. Wáyé tó ṣe máa sọ sí pé ẹ ó dàbí nǹkan ṣe òun ló cause accident Suzy. That's not possible.
Wálé, nǹkan tí mò ń sọ yé mi. Wọ́n lè máa sọ problem títí wọ. Bọ́n nǹkan tó ń ṣe fún mi, mò ń sọ pé ó dà pé òun ló lè accident tó ṣẹlẹ̀ sábúrò mi.
I don't like the way you're talking. I'm sorry. See, Ben, kò lè work, kò lè rí bẹ́ẹ̀.
See, nǹkan tí mo need sí, mo ní solution.
Just calm down. Solution máa wà ń sìn. Ṣebí tí ọba ti débẹ̀ sí, ojú ẹ̀ máa já, má worry. Rẹ̀ ń sọ̀rọ̀ accident, accident báwo? Ẹ ló bá mi.
Ó ní jàǹbá ọkọ̀.
Bẹ́ẹ̀ ni, accident.
Àbí kí lẹ wí? Àbí kìí ṣe àbúrò rẹ tẹ́ torí rẹ̀ wá bí ń jọ́sí?
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Òun náà ni bàbá.
Ibo ló ti kó jàǹbá yìí? Ibo ní ń lọ, ibo ní ti ń bọ̀? Ṣé ó rìnrìn àjò ní àbí ládùúgbò àbí níbo?
Nǹkan tá a gbọ́ ni wípé nǹkan tá a bá wá bí ní ọjọ́ yẹn, ó ti ṣiṣẹ́ lára ẹ̀ because bóyá ṣàlàyé fún wọn ní ó fẹ́ fìbínú lọ sọ fáwọn tó kù ẹ̀ wípé òun ò jó pẹ̀lú wọn mọ́, pé kíní yẹn ti yọ lẹ́mìí òun. By the time tó máa fi débẹ̀, ó tiẹ̀ ti débẹ̀ ní kó kàn cross sí other side bí mọ́tò ṣe gbà nìyẹn. Bá ṣe ń bá yín sọ̀rọ̀, orí wheelchair ló wà, kó lè rìn mọ́.
Kò lè rìn mọ́.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ìfura ni, àìfura ni, ìfura lògùn àgbà. Ilé òfura ó jóná, agbọ́n òfura kò lóyin. Ah! Ah, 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 ah. Ẹni amúregbòdù lọ tẹ̀ nífá, ó fẹ́ kú sígbó ifá. Wọ́n sì pé orí làbá bọ́ káfò ṣálẹ̀. Òòṣà ló lọ́jọ́ kan pọ́njú, orí agbéwáyé ló lọ́jọ́ gbogbo. Tí wọn ò bá ní fi ẹ̀kọ́ tanná fún yín ẹ̀yin èèyàn mi, a jẹ́ pé iṣẹ́ tá a ṣe yìí ó gbòdì lára rẹ̀ ni. Òun ló padà rọ́bì ló wá di ti ẹni tí ò lè rìn mọ́ yìí o.
Èmi kò ṣe pé bàbá iṣẹ́ tẹ ṣe gangan òun ló padà result síbẹ̀ yẹn, and mi ò sọ pé kí bàbá ṣe kọjá nǹkan tí mo rọ wọn, nǹkan tí mo fẹ́ just a simple thing kó kọ̀ wípé ó kọ̀ kó lọ́kùn ẹ̀. This one is too much, Wálé.
Hey, hey, Ben, calm down now. Ah, mo sọ fún pé tá a bá ti débi solution wa, á dẹ̀ ti wà pẹ̀lú wọn báyìí.
That is what I want for one solution.
Now calm down.
All right.
Bá mi, kí ni nǹkan tí a lè ṣe tó máa lè jẹ́ kí ó tètè dìde ńlẹ̀ tó lè máa rìn, because bẹ́ẹ̀ ló máa ń tì lọ sí bedroom, lọ sí toilet, kò lè dá ṣe anything fún rẹ̀ mọ́.
Ó gbọ́dọ̀ dìde ní kíákíá. Ṣé àwọn ilé ìwòsàn dẹ̀ ti ṣe gbogbo ìgbìyànjú tán lè ṣe?
Ẹ wọ́n ti try best tiwọn, òun ló fi jẹ́ pé orí wheelchair ló wà. So wọ́n sọ pé kò lè rìn mọ́, wọ́n á fún ní wheelchair pé kákan máa tì kiri.
Àìgbìyànjú ni, a mọ̀ gbìyànjú, àmọ́ lè mọ́ dìde lénìí kó mọ̀ jọ́la o, àmọ́ yóò dìde.
Èmi ó lè má jẹ mi, ó lè má jọlá, àmọ́ bẹ́ẹ̀ but kó ṣe kán ṣe ní kíákíá. Tó bá yẹ pé owó lọ fẹ́ kí fún wa, ó give him money. Ẹ sà, iye tẹ bá fẹ́ sà, ẹ sọ fún mi, I will just give you, sir.
No, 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 You don't need to pay.
I will.
I am ready to pay for this. Yes. Àbúrò mi ṣáà ni.
Ẹ má mọ̀ owó wá. Èmi ó gbìyànjú lọ́wọ́ ara mi, ẹ̀yin ẹ fowó lẹ̀. Yóò rìn, yóò dìde, ẹ lọ fọkàn balẹ̀.
Ìgbà wo ló fẹ́ ṣe, ìgbà wo ló fẹ́ dìde kó bẹ̀rẹ̀ sí ni máa rìn? Báwọn ṣáà lọ sọ ọ́ tó dà kó dẹ̀ ṣe kó dẹ̀ dìde padà.
Ẹ wò ó, lè mọ̀ jẹ́ bẹ́yìn ṣe ń rò, àmọ́ yóò dìde.
Ìgbà wo ló fẹ́ jẹ́? Wálé, please say something. Ìgbà wo ló fẹ́ jẹ́?
Èmi ò lè sọ pé bàkan o.
Wálé! Wálé! Wálé, please. Wo tó ti ní sí Wálé. Wo tó ti ní sí Wálé.
Ẹ̀yin gan ti ń dára yín dúró. Ó yẹ kí n ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Àní yóò dìde, mo ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nù.
Kí ni màá lọ bẹ̀rẹ̀? No solution at this moment. Wálé! Wálé! Thank you.
Ben. Ben.
Bẹ́ẹ̀ni.
Bá mi, ṣe ọ̀rẹ́ yóò ti kó ara mi àti ọmọ sí bàbá. Mi mọ kí ni nǹkan tí a lè ṣe because ẹ wo bí òun náà ṣe ń bínú lọ yìí sìn.
Ọlọ́mọ ẹ̀ka aráburú báburú ẹ̀ ṣe bínú láti lọ sọ fún àwọn ẹlẹ́gbẹ́ pé òun ò ṣe mọ́ nítorí tá a ṣe fún un tí ó fi ní jàǹbá ọkọ̀ ní ẹ kí yẹn náà má tún lọ ní problem mi.
Àbúrò ò ní ṣe. Pàápàá kó mọ́ tiẹ̀ wá di ohun tí yóò dá ìpínyà lẹ̀ láàrin ìwọ rẹ̀, torí ìwọ ló mú dọ́dọ̀ mi. Ṣó gbóòótọ́? Ó rí i pé nígbà tó ń béèrè pé kí ni kóun mú wá bí owó, mo ní kó má ṣe yọnu.
Ẹ lẹ́yìn lè máa ná fúnra yín.
Ẹ̀ torí pé àìwo wárápá gbowó, àìwá àrùn ẹ̀tẹ́ gbòbì. Béèyàn bá wo wèrè tó gbẹ̀jẹ́, ó pẹ́ bóyá ọmọ rẹ̀ ó gbòógì jẹ. Ó rí ohun tí mo padà rí lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀. Àbákú laṣọ ewúrẹ́ o. Olódùmarè nìkan ló lè gbé dìde. Bẹ́ẹ̀ bá rí olóògùn àbí adáhunṣe tó pòun ó ṣe kó dìde, ó fẹ́ gbowó lọ́wọ́ yín ni. Nítorí pé lóòótọ́ ni pé ohun tá a ṣe tójú rẹ̀ fi ká kúrò nídìí ijó, òun ló yí sí jàǹbá ọkọ̀ tó ní.
Bó ti wọ́n lọ́hùn ló máa ṣe. Ẹ má ṣe fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Mo ló ń tó wọ́ Ọlọ́run ni ó ṣe. Ẹ má ṣe fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Oyè.
Kí ló ṣe ẹ́? Kí ló ṣe fún ẹ? Rónkẹ́, kí ni Rónkẹ́ sọ fún ẹ? Kí ni Rónkẹ́ sọ fún ẹ, Susan?
Kí lè ṣe mí? Kí ni mo ṣe fún yín tí mo fi deserve this kind of heart from you?
It's not what you think. Kì í ṣe nǹkan tó rò, Susan. I'm sorry. Please forgive me.
Don't near me. Ẹ má súnmọ́ mi o.
Susan.
So you are behind all this. Just because you want me out of my joy. Ẹ̀gbọ́n mi, why?
Sorry. Sorry. Kì í ṣe nǹkan tó ń rò, Susan. Èmi kàn wò pé bóyá kí n protect ẹ, kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí ẹ, because the way tí fi ń jó káàkiri yẹn is, I don't like it. Nǹkan tí mo lọ ṣe mi mọ̀ pé ó máa result nǹkan tí mi náà lè. I don't like the way I'm seeing you. I'm not happy too. I'm sorry. Please. Jọ̀ọ́ torí Ọlọ́run, Susan, dáríjì mi. Jọ̀ọ́, dáríjì mi.
To forgive you?
Yes.
Ṣé Ọlọ́run ọba kan lè dáríjì yín ṣá? Kí lẹ ń rò? Lẹ fi lọ sílé babaláwo. Just to stop my dream. Àwọn ẹ̀ṣẹ̀ kan wọ̀ sẹ́. Jẹ́ pé Ọlọ́run gan lè dáríjì.
See that?
Ah, kí lè ṣe mí gan?
I'm sorry. I'm sorry. I'm sorry, Susan.
Sorry.
Hello, Cynthia. Yes. John Tolo, mo need help. Eh? I want you to come around tomorrow morning. John Tolo, mo fẹ́ kó wá bá mi bá Suzy sọ̀rọ̀. No. There's one thing tó ń ṣẹlẹ̀ and it's very, very important, please. Just calm down, calm down. Nothing. Ìwọ ṣáà kàn máa bọ̀ láàárọ̀. It's very, very important, please. Okay.
All right there, all right there. All right, thank you. Thank you, Ṣé.
Kò léyò. Àyànmọ́ gbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àtẹ̀wọ́n mo bàlá mẹ́mẹ́ ni ó kọ́.
Àìlè yí padà lọ́lọ́run. Àìlè yí padà lọ́lọ́run mi.
Báwo ni? Bẹ́ẹ̀ nìkan. Oh, babe.
Yeah, what's up?
Mo wà, kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan. Jọ̀ọ́, mo fẹ́ kó lọ bá mi lọ sọ́dọ̀ Susan sí. Mo fẹ́ kó bá mi bá sọ one or two things. There is a problem somewhere.
Kí ló ṣe? What happened?
Okay, ma explain for you later, but now kókó lọ bá mi bá náà. Kò tẹ̀ kó bá mi calm me down. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Okay, níbo ló wà?
Please. Ẹ ó wà lókè.
Inú yàrá ẹ̀. All right. Ah, mo ń bọ̀.
Ìgbà tí ó lọ sí tó kànlẹ̀kùn yàrá ẹ̀, ṣé ó ṣílẹ̀kùn?
Àǹtí Susan ìdáhùn ìdáhùn daddy sà àmọ́ kan balẹ̀ láláyò lọ òkè á wálẹ̀ ṣé orí dédé yóò soft tó lè yá soft. Daddy sà kẹ́ ẹ̀ ń ṣe fún wọn.
Ilé ìfọ̀nì ayé tí mo wà tí ó tẹ̀ ní ìtumọ̀ fún mi mọ́. Ikú kan yá Jésù lọ. Oh my God. I would rather kill myself than stay in this life. Ẹ̀gbọ́n mi fi mí sílẹ̀.
Cynthia and Susie. See, take it easy. Ben ló ní kí n wá bẹ̀. Jọ̀ọ́ má bínú sí.
Ìkànnì ẹ̀gbọ́n mi. Dájú ọkùnrin ni wọ́n. Èṣù ni wọ́n. Ẹni tí a rí tá a sá fún ni.
How?
He's a devil. Èṣù ni wọ́n.
Ẹni sùúrù. I don't understand torí kò ń bínú ni. Má bínú sí i.
Ìkànnì ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ah, my God. And he did this to me. He's a wicked man.
Susie! No, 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 bring it, bring it, bring it. Mo wá ṣe ọwọ́ ẹ̀. Kí ló, stop it. Ah, kí ló ṣẹlẹ̀? Kò sílẹ̀. Ah, what's this? Ó fẹ́ pa ẹ̀. Kò tí tó gbogbo ilé náà lórí pé wà tẹ̀gbọ́n ẹ já nìkan, ó wá fẹ́ parẹ́. Wait, listen. Talk to me. What happened? Kí ló ṣẹlẹ̀? Just tell me, kí ló ṣẹlẹ̀?
Just look at me.
Gbogbo ilé náà tí tó kó parẹ́.
Nǹkan tó ṣe fún mi náà, ọmọ ìyá mi.
Kí ló ń wá kiri? Kí ló fi ń tójú bọ́lé kiri? Kí ló wá dọ́dọ̀ babaláwo? Sọ fún mi, kí ló wá dọ́dọ̀ babaláwo? Then I thought you were a good Christian. Èrè kí ló wà fún yàn láti bá tọmọlàkejì ẹ̀ jẹ́? Kí ló tó fi ṣe ogbó kí ni ẹ̀fà búrẹ̀? Báwo ló ṣe máa ṣàbúrẹ̀ di báyẹn? Ó wá ba ayé ẹ̀jẹ̀, ó sọ di ẹ tó ń jókòó sórí wheelchair.
Sorry.
Sorry.
I'm sorry, Cynthia. Kì í ṣe nǹkan tí ẹ rò.
Oh.
What I'm trying to do ni pé mo fẹ́ kó bá mi yọjú yẹn kúrò lọ́kùn ẹ̀. There are other things tí Susan lè ṣe. She can go to school other than dancing on the street all up and down. Mo ṣe nǹkan tí mo nífẹ̀ẹ́ sí.
Oh, nísòro torí pé o fẹ́ kán yọjọ́ kúrò lọ́kùn ẹ̀. Òun ló ṣe lọ sílé babaláwo.
Yes.
Really?
Yeah, not this level.
Ah, Ben, ṣé mo mọ̀ wípé kò sí ẹni tó máa gbé àlùbọ́sà tó máa ká ẹ̀fọ́ ni? Ó fẹ́ díjú bẹ́ẹ̀gì nígbó. Ṣé mo kí tó bá díjú bẹ́ẹ̀gì nígbó, ó máa bẹ́rù èèyàn dànù ni? Bó ṣe bá yí àbúrò ẹ̀ jẹ́. Ó sì ẹ̀ ní bẹ̀rù Ọlọ́run, so o lè advice ẹ̀ kó best time. The only thing tó lè ṣe ni pé kó lọ sí babaláwo kó bá tiẹ̀ jẹ́, kó kọ lẹ́sẹ̀.
Cynthia, bá mi bẹ̀. Just talk to her. See, bí ṣe wáyé, mo ṣetán láti allow her. Whatever she wants to do about this dancing stuff, ma support her. She cannot go back to it.
How? Go to what? To do what? How? With what? With what? Susie, ó ti tó, it's enough.
You can't understand.
I understand. Mo mọ bó ṣe ń feel.
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Let me tell you something. What God cannot do, it doesn't exist. And when there is life, there is hope. Kò sí nǹkan tó lọ́rùn lè ṣe. But suicide is not an option. Kò yẹ kó tiẹ̀ ronú débẹ̀ pé o fẹ́ parẹ́. And mo fẹ́ kó mọ̀ wípé gbogbo ipá wa àtagbára wa la máa try, la máa sà, at least kó lè fi rìn. Mi lè fẹ́ kó rí mi gẹ́gẹ́ bí ìyàwó àfẹ́sọ́nà ẹgbẹ́ wọn. See me as your sister. Joe, it's enough. Má rò. And you, Ben. Sorry, sorry is not enough. Ẹni tó bá wà wá wá, ó máa rí ìrìkúrì. Torí pé ò fẹ́ káàbúrò ẹ̀ jó mọ́, ó wá lọ ṣe oògùn. Òbí tó sọ ayé di. Báyìí kò dẹ̀ ti kọ́ sí. At least eléyìí máa serve as ọgbọ́n fún gbogbo àwọn èèyàn, àwọn tó máa ń wàwà kúwà kiri, tó máa ń tojú bọlé, àwọn obìnrin tó máa ń lọ sílé babaláwo torí pé ọkọ wọn ṣe ṣìnà, ẹ̀ wọ́n fẹ́ ká obìnrin kúrò lójú ẹ̀, àwọn ọkùnrin náà ẹ̀ wọ́n fẹ́ kí àwọn òṣìṣẹ́ báyìí o, ẹ̀ bá mi yọ kúrò lọ́kọ ẹ̀. Ẹ máa ń ba ayé èèyàn jẹ́ ni, ẹ máa ń sọ àwọn èèyàn dìdàkudà ni. Now, gbogbo eléyìí, there are better ways you can go about it. O lè advice ẹ, o lè máa pester ẹ, but this is not an option. Ó kù díẹ̀ káàtó and I am disappointed. Ó sọ sorry, ó sọ sorry látẹ̀kọ̀. Ṣé èmi mọ̀ nǹkan tí wọ́n ti ṣe fẹ́mi ni? Ilé babaláwo tó lọ yìí náà, ṣé mo mọ̀ bí o gbórúkọ mi lọ pé ẹ kí n má fi ẹ́ lẹ̀ o, kí n má wọ ọkùnrin mi tàbí bóyá kí n kàn jókòó sí ìbáyìí nìkan pé wọ́n nìkan máa máa fẹ́.
Àǹtí, ó possible. Daddy wo lè ṣe é? Ah! Èyí mo ṣe yìí.
Ṣèbí torí pé lè ó bu ẹ lọ́wọ́ ni ló ṣe ń sòótọ́ fún wa.
Cynthia, ayé bẹ̀rẹ̀ láti dákun ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Ṣé tí bá bẹ̀ ṣẹ́sẹ̀ máa padà? Àbí ibi tó ti ṣe ṣé wọ́n lè bẹ́ẹ̀ dá ẹsẹ̀ yẹn padà ni? Ó ga fún ẹ o. Suzy, jọ̀ọ́ má bínú. Bá mi dáríjì. Sorry.
Tó dá wáyé, ó ti mọ ohun tá a máa jẹ́.
Tó tó mi.
Kábíyèsí tó dá wáyé, ó ti mọ ìpín wa
Ọjọ́ yẹn báyìí, a máa gara tán ni. Ṣé aṣọ tá a máa mú? Aṣọ ẹbí yẹn tó bá ti rí ara wa pé talk of town ni. Talk of town aṣọ ẹbí náà.
Ah, ìwọ ìyá ìwọ náà. Jẹ́ má bínú. Ọjọ́ wo ló ti wọ àǹkárá gbẹ̀yìn nínú ilé yìí? Like native nínú ilé yìí. Àǹtí mi ẹ̀wẹ̀ má dá lóúnjẹ rẹ̀. Ṣẹ́rí mi, mo ti mọ̀yàn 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 mọ̀yàn. Ṣẹ́rí ọjọ́ wedding yẹn, èmi máa wọnú ọjà, máa logins everywhere. Máa bá yín mú aṣọ tó make sense. Tó jẹ́ pé táwọn èèyàn bá ẹgbẹ́ máa ní no. Sílẹ̀ fún un. Ẹ má worry.
I trust you.
Ẹ má worry. So.
Èwo ni? Mi. Èmi kàn keep tèmi ni ò bọ̀ mo ná àwọn èèyàn kan tó máa kọrin o. Wọ́n tún mọ jojo. Tí wọ́n kó wọn wọlé. Mo trust ẹ. Mo trust ẹ.
Èmi tiẹ̀ wò pé wedding yẹn ká fi ọ̀sẹ̀ kan ṣe. Ayé máa gbọ́n òun máa mọ̀. Chivido ò ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ àǹtí mi. Ẹ jẹ́ ká máa tiẹ̀ ṣe báwọn olówó ìṣe ṣe.
Kò sí problem.
How are you?
Hi.
How are you now?
Hi.
Guess what? Guess what? Guess what? Wait. Eléyìí tẹ̀ ẹ̀yìn ẹ̀ músẹ́músẹ́ yìí. What's this about?
Àbí? Ẹ̀gbọ́n mi ti sọ pé kí n padà sáré.
Hi, congratulations.
Hey.
Àti wọn náà ṣọ́
Congrats.
Gègé.
Congrats, my baby.
Gègé.
Ṣàpélé yìí tí ó máa ṣojú bí pé kì í sí
Gègé. Gègé. Now we are back for good.
Iṣẹ́ kẹ̀, family kẹ̀.
Fine, adúpẹ́.
Bí mo dẹ̀ ti rí wọn nínú mo ti mọ̀ fàpò mi á kún kẹ́ẹ̀fẹ́ jẹ.
Ìwà àti díẹ̀ yìí ṣá. Ok.
Ráìsì ra, àmàlà ra, fùfú ra, ọ̀gá ti ẹ̀ ra kẹ́ràn ọ̀gá ẹ̀ rà wá ní àná.
Eh.
Ọ̀gá ti ẹ̀ ògúnfe ra, tọ́kí ra.
Má tiẹ̀ worry. Sórí gbogbo nǹkan tó bá ti ṣe fún mi, gbogbo ẹ̀ ni mo máa jẹ.
Jẹ́ ìyá. Àti Rónkẹ́.
Ẹ ò ṣé gan, thank you. Màá rí ẹ, má worry.
Ẹ ṣé mọ̀.
Màá rí ẹ.
So, Susie, how are you?
I'm fine. I'm good.
Báwo ni health ẹ?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm okay. Ẹ̀yin ńkọ́?
I'm good too. I'm fine.
Aww.
Pẹ̀lẹ́.
Yes, ma'am. Ẹ̀gbọ́n tí ní kí n padà sí àárín àwọn dance crew mi. I'm really happy, like.
It's a lie.
Yeah.
Your dance crew.
Yeah, of course.
Ìgbà yín láàárọ̀ ẹ̀. Bó ṣáà fòun sẹ́gbẹ̀ẹ́ kan tiẹ̀. Pẹ̀lẹ́. Is it?
Hello.
Hi.
Susie. Hi.
How are you?
I'm Ronke Ben.
Oh, well, I am Cynthia Ben's fiancé. Nice to meet you. Sure, okay.
I'm Ben's friend.
Oh, wow.
And ó ti sọ a lot fún mi nípa ẹ̀. Bó ṣe love ẹ, bí ó ṣe lè get over ẹ.
Oh, really? Well, èmi náà mọ̀ pé ó máa ń sọ̀rọ̀ mi fáwọn ọ̀rẹ́ because I know he loves me so much and I love him too. And ṣé Tómi ti ṣí ẹ́ lálejò? Do you want anything? Kí ni kó offer ẹ?
Kò need.
Ah.
Because mo kàn ní kí n wá ṣe hi sí Susie.
Oh, that's good. Thank you so much for coming. Ó ṣé gan ni. Ṣé mo kàn ẹ̀yin girls mi ní fẹ́ disturb ẹ̀yin kẹ́ lè ráyè gist, you get. I'll be in my husband's bedroom. And what's your name again? Ronke. I'm Ronke, baby girl. Make yourself comfortable and enjoy yourself. She will attend to you soon. All right. Tommy, how are you, my darling? Sure, okay. Giovanni, sorry, G plantain. Okay. Thank you.
I'll be on my way.
Ẹ ti lọ ní.
Mo ti lọ.
Àṣé wà ní dúró kí ẹ̀gbọ́n mi dé ni?
Má worry, I'll call you. Go take care. Yeah, bye.
Àti òkè, promise ẹ, àti òkè.
Rónkẹ́, kí ló ṣe yín báyìí?
Ò ń béèrè lọ́wọ́ mi.
Yes, mo ń bí ẹ.
Mo wá yọjú sábúrú ẹ̀ ni. Àlejò ẹ̀ dẹ̀ dé bá mi. She's beautiful. So you can both have a good life.
Rónkẹ́. Rónkẹ́.
Lọ sí ibi àgbàdo yẹn, àwọn gúre kan ẹ̀ṣẹ̀ ń gùn bẹ́ẹ̀ táwọn aládùúgbò bá ti wà jà tán torí wọn kì í jẹ́ kó sinmi. Lọ síbẹ̀ ká lọ wò bóyá a máa rí. Wò ó, lọ sẹ́ǹkùlé níbi àwọn ata tó ti ń so yẹn, àwọn ata dúdú tó wà bẹ́ẹ̀, ṣáàjà àti dúdú àti pupa já tó bá rí, tó bá wá rí bẹ́ẹ̀, mo sì ní 500 kan nínú kílò mi. Ṣé ò rí?
Yes, ma.
Súnmọ́ òun yẹn, súnmọ́ òun yẹn dáadáa.
Dami, Dami, Dami! Dami!
What's that? Oh my God!
Mommy,
Susie! Hi.
Susie. Pẹ̀lẹ́. Susie. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o. Ọlọ́run á bá mi wò ẹ́ sàn.
Àmín.
Ọlọ́run á dáwọ́lé ẹ.
Àmín.
Ṣó rẹ́sẹ̀ méjèèjì wá tó fi rìn padà lágbára Ọlọ́run.
Àmín.
Ọlá oore tó ń ṣe fún ìdílé mi ò ní wà báyìí títí ayé.
Màámi, ó ti tó.
Ẹ tún ké ni.
Yèé má ké mọ́. Ọlọ́run ti gbàdúrà ẹ̀, má ké.
Ẹ ṣáà wà òkè.
Wà òkè.
Ẹ bá mi tì wọlé, ẹ bá mi tì wọlé.
How are you?
Yeah, Susie, let's go inside.
Máa tì í, máa tì í, máa tì í. Jẹ́jẹ́ gbẹ̀lẹ́ńkẹ́ ni ó ṣe wà ẹ̀wò ẹ̀yin èyí gbọ́dọ̀ fọ́ lẹ́yìn.
Ó dalẹ́ kẹ́ tó lọlé o. Gbọ́dọ̀ bá wa ṣeré lélẹ̀.
Ṣé ṣòkúta orí wọn yìí ẹ̀ mú tì rárá o.
I always tell them, you should always give you time. Wọ́n gbọ́, no dey make sense at all. E no make, honestly. Ah.
Àìlèyípadà lọ́lọ́run. Àìlèyípadà lọ́lọ́run mi. Àìlèyípadà lọ́lọ́run mi.
Hi guys.
Guys, we have a surprise for you.
Surprise?
Yes. Sherry, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé G10 dance competition is a big one. Dream every dancer dẹ̀ ní pé kó participate in the competition because it's a perfect place for you guys to showcase your talent. A dẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó máa aspire fún pọ̀ because it's a big platform. Mo wá láyọ̀ láti sọ fún yín pé team yìí àti secure place wa. It's okay, it's okay.
Big big.
Yeah. Come on. Oh, come on, come on, come on, come on. Baby, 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 come, come, come. Yeah, wait, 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 but wait, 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 wait. Ẹ má jẹ́ kí ni wàá lọ dùdú, kó má di pé à ní put in work láti rehearse dáadáa o. You know it's a big platform and à nífẹ̀ẹ́ lọ síbẹ̀ ká lọ bùjọ́ra wa jẹ́. I trust you guys. I trust you.
Suzy, kí ló tí náà fi dùn?
Kí ni ìtẹ̀rẹ̀ ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? Nígbà tí mi ò ní pàtẹ́kì bẹ́ẹ̀, why the form?
Susie, I just want your crew to register for the competition, and that's why I brought the paper, so that you can feel it.
What a title. Without a story. My name at the performance. Without me at the competition.
What we are trying to do is...
Suzy,
Just try to sign it.
Yes.
It's your brand.
Yes. Please sign it. Táwọn crew ẹ bá wà ńbẹ̀, they're representing you. And it's just like you being there. And, okay, representing you there is representing the name that you have built over the years. So one represents interest anybody. And at the end of the competition, I believe and I know that your crew are going to win it. And táwọn crew about the win competition, yeah. So at the end of the day, it will be like Susie All Steppers won the competition. Do you understand? So push it, Marina, please. Susie, please sign the form. Please.
Ayé yí padà o lọ́lọ́run yé. Ọba tó dá wa wáyé, ó ti mọ ohun tá a máa jẹ́.
Oh, Susie, this is just a waste of money. We won't go far at all.
Ẹ nà, owó tó yẹ ká fi ṣara ẹni dín.
Kábíyèsí tó dá wa wáyé, ó ti mọ.
But this thing pay me ṣá.
Kí la máa ṣe báyìí?
Ẹ wò, èmi bá suggest pé ká ta fọ́ọ̀mù yẹn, àbí?
Sharp guy, you no hear wetin he talk? Shebi the form na 200K. No, don't say the form na ká fi ṣe nǹkan. Ah,
Ah, no, no, no. A lè ta fọ́ọ̀mù yìí, a máa lọ ní.
Pẹ̀lú àwọn ta ni?
Tó bá jẹ́ pé ká register orúkọ wa ni, we will. A dẹ̀ máa lọ síbẹ̀. Just calm.
Ẹ má jẹ́ ká lọ o, tá a bá lọ, I swear, ojú wa máa bó ni. Late form lélẹ́yìí náà. Ah, a lè lọ o.
You know what? Ẹ má worry. Ma, I'll do something about it. Just cheer up. Raki, ó yá now. Wá gbé fún wa now. Gbé fún wa. Show us now. Ó yá. Ọmọ ọlọ́pẹ́ ó ṣe é.
Susan, what are you doing here? Kí ló ń ṣe níbí?
I came to say hi and settle our issues.
What issues? Issues wo lèmi àti ẹjọ́ ní? Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ̀tọ̀. And besides, get that to your head. We are not in the same class. Okay?
Baby J. Tí mo bá ṣẹ̀, dáríjì mi. Ọ̀rẹ́ méjì ò lè wà kíjà má sí lára wọn. Àmọ́ ìjà bíi ká kú, ìyẹn ló dáa. See, I'm not here to stop the relationship between you and Roland. No. But please, Baby J, please, do not let this friendship die because of a man. Joe.
Who is your friend? Ta lọ̀rẹ́ ẹ? Ẹ jẹ́ ní sùúrù. Ta ló gbé àrọ̀ yìí wá síbi báyìí? Ta lọ̀rẹ́ arọ? Eh? Eh? I want to know, please. I want to know, please.
Baby J. Baby J. Did you just call me Aro?
Don't touch you.
Call me Aro. Just call me Aro.
So take her out of this place now.
Sis, ẹ jẹ́ ká máa lọ jàre. Ah, Baby J, this is very bad. Susie is here to settle the fight with you so that ká lè jọ fi ọwọ́ sowọ́pọ̀ ṣe competition tó ń bọ̀ yìí. And you are doing this way. Fi ọwọ́ sowọ́pọ̀ ṣe.
Wètò ṣá létí tó yà. Wọ́wọ́ ọ̀gá mi títí wé pé náà wọ́wọ́ ọ̀gá mi títí wọ́wọ́ ọ̀gá bu ara ẹ̀ dáadáa wo ara ẹ̀ dáadáa. Wé mú yàtọ̀ sáwọn àwọn èèyàn gbé tọrọ owó kà. Wé wá pọ̀ ọ̀gá mi wé o tún wá tán wé ẹgbẹ́ ẹyẹ wọ́tọ̀ ọ̀kí ẹyẹ ọ̀kín ìwọ ẹ̀lúlu yẹ kòjò hú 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 òsínwín.
Tómi.
Ọ̀gá dódìtò dódìtò wépè wéṣépè wéṣépè wòjọlá.
Tómi, jọ.
Tó bá ṣòǹdó wo yà á ti amú ẹbọ ògún.
God, this girl. Ó ti tó ẹja.
Òsínwín ọ̀lẹ ẹ̀ńtà láàfáà tí wọ́n ti ta.
Wèrè yìí ẹkún agbẹ̀yìn ẹ̀kú ẹ̀mí pín wa.
Bó ti wọ́n lọ́hùn ló máa ṣe. Ẹ má ṣe fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́.
Dị ka ọ dị otu mkpa osi negodo ya ọmụ ka ị na-abịa aka n'ihu. Ebe a.
Baby J, this is really bad. This is really, really bad.
Wait, are you in support of that thing now?
I'm only in support of
Wọ́n máa yẹ Ọlọ́run mi yẹ.
For real?
Ẹ má ṣe fi wèrè Ọlọ́run lẹ́jọ́.
Àǹtí gbà.
Orí ló mọ ṣe àṣelà. Àlórí ló mọ ṣe àṣelà.
Bí mi ṣètò lọ. Mo kà wó kà mú gbà tí kò mí lẹ́yìn ọ̀hún. Mo yíjú mo pé ah Ògúnládé á pa ẹ́. Àǹtí, igi máa tají ṣe àlá mi lá. Mi wá ká lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lójú àlá. Ah, tó bá sì fi mo mú lójú àlá, máa pa á kú fún ẹ.
Suzy.
Ah! Oh, hi. Fine.
Àǹtí Cynthia.
Sure. Susie.
Yeah.
Meet the cousin, Jayola lórúkọ ẹ̀, and he's also a dancer. So màá fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ work as team. You get? Because I know he has a lot to contribute.
Okay.
And this is Susie.
Nice to meet you.
The pleasure is.
Lẹ́ ò bọ̀dá.
Yeah.
Jẹ́ ń fi ẹ̀yin méjèèjì sílẹ̀ kẹ́ lè jọ gist, kẹ́ lè jọ lọ àwọn terms ìjọ yín, kẹ́ lè jọ flow papọ̀. You get?
Alright, sis.
Ọkọ mi ńkọ́?
Ah, ó wà nílé.
All right.
Okay.
Àǹtí mi wá, àǹtí Cynthia.
Hi.
So what's good now?
Good.
Báwo ni àwọn òrìrì láti máa ṣe yẹn? Báwo lẹ́yìn lọ sí báyìí?
Yeah, we rehearse like two times rehearsal in a week. And you just need someone to, you need a new person that knows how to dance well.
Okay, you know what? I will take it up from here and we'll see how far we can go.
Are you sure you can dance, yeah?
Come on. For real. Let's see how it goes.
Okay, I believe you.
So what is your name?
Yeah, my name is Jaiye, the dance instructor.
Like he said, his name is Jaiye, and he's going to join us and be our dance instructor for now.
Hi guys. Hi Susie. Guys, I'm really, really sorry for leaving. Susie, I'm sorry. You guys should please forgive me, and I promise I'm never leaving again. Are you sure? Yes, sure, Susie. I miss you guys.
Now, guys, Jaiye, please, can you show us your step now?
Okay, guys. Okay. Like this.
Yeah, let's go.
Ẹ̀gbọ́n, mo ní kí n wá yọjú sí yín pé kí n lè tọrọ permission lọ́wọ́ yín ni, because èmi fẹ́ travel lọ sí ọ̀dọ̀ wa, mo dẹ̀ fẹ́ kí Suzy tẹ̀lé mi, so that's why tí mo ṣe ní kí n wá bá yín, kí n discuss ẹ̀ pẹ̀lú yín, kí n lè gba permission láti tẹ̀lé mi.
Bí Susan tẹ̀lé lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Like, níbo ni ọ̀dọ̀ sí yín?
Ah, Badagry lọ́dọ̀ wa sir.
Ah, Badagry.
Bẹ́ẹ̀ ni sir.
Badagry jìnnà.
Kò dẹ̀ wá jìnnà púpọ̀ o.
Kò jìnnà púpọ̀. Ó jìnnà ṣá.
Ẹ ó jìnnà bọ́ kò kàn pọ̀ ni.
Ẹ kò tí mò ń sọ ni epo jìnnà.
Bọ́ kò kàn pọ̀ sir.
Ẹ tí wọ́n bá ti jẹ́ bẹ́ẹ̀, then ó ní láti discuss pẹ̀lú Susan.
Ah, mo ti ní discussion yẹn pẹ̀lú ẹ̀.
But nǹkan tó sọ fún mi ni pé òun ò lè dá take decision yẹn. Àfi kí n wá bá yín pé nǹkan tẹ́ bá ti sọ ni. So that's why I'm here to seek your permission. Like, let her follow me to my hometown.
Cynthia.
Well, èmi feel pé kò yẹ kí ẹ̀rù bà wá. Mo ṣe bí Mr. Femi ni, ẹni tá a mọ̀ dáadáa ni. So I feel Suzanne is in the safe hands.
Of course. Well, tó bá ti assure wa pé nothing bad will happen to her.
No, nothing bad will happen. She's safe with me. She's safe.
That's better.
Okay. Ó sì wàhálà.
Okay, sir.
So, ìgbà wo ni ẹ fẹ́ lọ?
Àárọ̀ ọ̀la, sir.
Wọ́n náà ṣe yára.
Kíákíá ni.
Àbí nǹkan tó bá ti yá ọkàn òkè ń pẹ́ mọ́ ìgbà tẹ́tí fún wa ní permission, so kò tún lè pa à ń dájọ́ sí, sir. Yeah.
Okay. Jẹ́ kí èmi náà pé Susan kí n bá sọ̀rọ̀. But no problem, eh?
Yeah.
But I'll talk to her.
Okay, no problem, sir. Yeah.
Ẹ lè make sure wípé ẹ bá wa tọ́jú ẹ.
Very, very Very, very important.
Kò gbọ́dọ̀ ṣe o.
Of course, màá tọ́jú ẹ̀yin náà mọ̀ pé mi ò fi ọ̀rọ̀ Susan ṣeré. Yeah, so thank you so much, sir.
Yeah, you're welcome.
Yeah, ẹ ṣé gan, sister.
Ẹ lè bá mú kọ̀bọ̀.
Of course.
Okay, no problem, Femi.
All right, sir. Thank you so much, sir.
Go. All right.
Yeah, ẹ ṣé gan, sir.
Wèrè ti sùn wọ́ra tóbi wá òun sùn lọ́sọ̀ gbọ̀ngàn nígbà táwọn ẹgbẹ́ ẹ tó máa ń ta tó ti mọ iye tó ti palẹ̀ ní báyìí. Mọ́tò mi wà tà mọ́tò tí mo gbé lọ látàárọ̀ ó ti dọ̀tí lọ́fọ̀ọ́.
What? Kí ló fọ mọ́tò? Are you joking? Ọ̀rẹ́ mi.
Babe, kí ló ṣe lójú?
Oh, ojú mi. Ah, mo máa ṣubú ni.
Ẹ mú last girlfriend yín, ẹ lù pa.
The guy is a devil in disguise. I found out, Fẹ́mi, ìwọ ní guts láti gbé side chick ẹ wá sínú ilé yìí. Ó tún wá gbé wá nìkan, ó gbé lọ sínú yàrá wa, matrimonial bed wa.
Exactly.
Tọ̀mí wá. Mi mọ nǹkan tó yẹ kí n ṣe fún tí mi kì í ṣe fún.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ jọ̀ọ́ tó lọ. Mi ti fi kan láta sẹ́nu látàárọ̀. Ẹ ṣé gan, mo really appreciate.
No, it's okay, it's okay. Mo ṣe fọ́lọ́run.
Àmọ́ inú mi bàjẹ́ bí mo ṣe rí owó yìí. Owó yìí fúyẹ́ ní ọwọ́ mi.
Hello? Are you okay? Are you normal? My brother started making life a living hell for her.
O ní láti take things easy. Tí a bá rọra ṣe, ọlọ́mọ jẹ́ káwa náà jẹ̀bi. We're talking about 8 solid years of marriage.
Let's have a toast to that.
Omi gbá, omi gbùù. Omi aṣọ rẹ̀ rẹ̀.
Michelle! Mo gbé.
Àìfọ̀hún tí pẹ́pẹ́ yẹn, ohun ẹnu yìí, ẹ bá ń gbé mú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbé mú.
Bàbá.
Bẹ́ẹ̀ ni.
Àbí ṣé a lè gbẹ́bọ̀ hospital?
Àròkàn ló ń fa ikú àsùndákẹ́.
Ṣé orí bẹ́ẹ̀ ṣe lọ yẹn? Níṣẹ́ mo gbé fájọlẹ̀ o. Tí mi ṣẹ̀ bá lọ ṣe bákan, ìrònú máa pa àwọn ọ̀gá.
Ṣé kò ṣe nǹkan tí mò ń rò ṣá?
Kí ló ń rò?
Olúwa fẹ́mi ọmọ àyìnbó tí mi ò bá sọ ẹ́ di ẹnu àwọn yẹyẹ mi.
Yorùbá ní tí náà bá tán lásán, ẹ̀jẹ̀ ò tán lẹ́kọ̀ọ́.
Mo sọ náà, mo sọ náà.
Olùṣègùn ní ẹ̀mí mímọ́, Olùṣègùn ní mẹ́ta lọ́kan.
Mi ò gbé lájẹ ibi tí mo lọ wọ́n wọ̀ ni wàá jẹ.
Ìwọ ló máa yọjú.
Mo ní mo fẹ́ tà á. Torí bó o bá dánwò, òkú náà kan ṣoṣo ó lè sọ sómi.
That is really a big issue.
Ibi abábá gbogbo ibẹ̀ náà là ń bá sọ.
Arúgbó ayé àtọ̀kẹ́.
Ọmọ pé mọ́mọ́ bá bẹ̀bẹ̀ míbẹ̀ ọ́ o, mọ́mọ́ bá bẹ̀bẹ̀.
Mo máa kọrin yẹn fún gangan.
Ó gbá mi ní etí.
Jẹ́ ń ṣayé mi o. Ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ijó yìí mo yàn láàyò. Àníjó yìí ni mo yàn láàyò. Ohun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Mo lóhun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Bẹ̀bí mi lèrè máa rí wí. Bẹ̀bí mi lèrè máa rí sọ. Ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ó dòkòtò. Ó dòkòtò. Ó máa dòkòtò. Jókìjó láì ṣe. Ó máa dòkòtò. Mo ní àdòkòtò.
What's up, beautiful people? What's up, ladies and gentlemen? It's your boy MC Kilimanjaro welcoming you all to G10 Dance Competition. If you happen to be here, let me hear you say ha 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 ha. My people are sleeping. If you happen to be here, let me hear you say ha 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 ha. Right about now, we're going to be welcoming the contestant to this beautiful competition. Undisputed Group, are you here? Undisputed Group, are you here in the building? If you're happy to be here, let me hear you say ha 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 ha. Thank you. Baby J Group, are you here? Are you fully ready? Are you prepared? If you're happy to be here, let me hear you say ha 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 ha. Next on the high tab, we have Susie Dance Group. Are you here? Are you ready? Are you ready? Are you ready? Fully prepared? God bless you. General dancers, are you ready? Thank you. We have Lost Dancer right here in the building. If you're happy to be here, let me say ha ha. Thank you. Very shortly, we're going to be inviting those dancers right here. If you are fully prepared, let me see you. Very shortly, I'm going to be calling on the general dancers to come right here on stage. General dancers, are you ready? General Dancers Group. While we welcome the General Dancers Group, I'm pleased to tell you that the winner of this competition goes home with a whopping sum of 30 million naira. A round of applause for the organizers of G10 Dance Competition. Ẹ ṣá wọn látẹ̀wọ́. General dancers, over to you. Má ṣubú o.
Mambo. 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 Mambo.
A round of applause for the General Dancers Group. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Uh-uh. Right about now, we're going to be welcoming on stage the Loas Dancers Group. Ẹ pàtẹ́wọ́. A round of applause for Loas Dancers Group. Kí ló fẹ́? Wọ́n yẹn máa gbọ́ tí wọ́n lè rántí sórí tébù wọn.
Still rolling, still rolling. Still rolling, ṣé still rolling àbí ká cut? Still rolling.
Ó yá kán play fún wọn.
Applause for the Lost Dancers. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Right about now, we're going to be welcoming on stage the Undisputed Dancers Group. Are you ready? Undisputed. A round of applause for them, please. Over to you, Mr. DJ. Undisputed. Thank you. A round of applause for the Undisputed Dance Group. Ẹ ṣá wọn ní àtẹ́wọ́. Right about now, we're going to be welcoming the next contestant. Very shortly, we're going to be welcoming the next contestant. Ladies and gentlemen, put your hands together as we welcome the undisputed, the talk of the town, Baby J Dance Group. A round of applause for them, please. Baby J Dance Group, are you ready? Are you ready?
Gentlemen, right about now, we're going to be welcoming the last but not the least contestant. Put your hands together as we welcome the Suzy Dance Group. A round of applause to them. Mr. DJ, over to you. Sorry.
Babe, ẹ̀rù ń bà mí o. Like, tá lọmọkùnrin tó wà láàrin wọn yẹn náà? I don't understand.
Honestly, tí bá lóye mi, irọ́ mo pa. I honestly don't understand, for real.
Ah, but you guys need to get one thing. This is a time I need láti rehearse gan. Eh? Are you with me? Nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn, ká padà sẹ́nu iṣẹ́ wa, ká rehearse dáadáa. Because tá bá ní ká jókòó báyìí, ọmọ, nǹkan máa ṣẹlẹ̀ gan-an, ojú máa tì wá o. So better ká padà sẹ́nu ijó wa. Are you with me? So get up, let's rehearse. We just have to share up, okay? Stand up, please. Okay? Just stand up.
Ladies and gentlemen, put your hands together while we call upon the Baby J Dance Group. A round of applause for them, please. Baby J Dance Group, are you ready? Mr. DJ, over to you.
Defines a champion. It isn't just winning, but champions win.
1, 2.
Ẹ ní àti panic or kẹ́ jẹ́ kí ìyẹn weigh yín down. No matter what anything, you have to look for the solution. Nígbà tó pè mí tó ṣàlàyé everything fún mi lórí phone, I have to rush down here because mo pẹ́ nídìí èèyàn kan láti ginger yín up. That's why I'm here.
But ẹ̀gbọ́n mi, I still feel surprised. Like, how come? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Great minds think alike.
Yeah. Mo believe bẹ́ẹ̀. Yeah, but your great minds yẹn tó bá máa think alike, it won't be from A to the Z. Nǹkan kan máa wà láàárín yẹn tó máa yàtọ̀. I believe something is fishing somewhere and we need to bring that out. Sammy.
Yes, boss.
How are you?
Yes, sir.
Blue leg.
Sir.
Are you good? Timmy, I hope you're good. Timmy, are you good? I'm not sure you're good, Timmy. Jai, how good are you? Blackie, are you alright? Dami.
Sir?
Dami, why the tears? Dami.
Sir?
Kí ló mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀?
Say the truth. I'm sorry, guys. I leaked the video to Baby J.
Hello guys. Sherry, mo rí pé bí mo ṣe wọlé gan ẹ̀ accommodate mi dáadáa torí pé inú yín ò dùn. Yeah, I've been around for a while. Mo kọ́ dẹ̀dẹ̀ ń sọ ni mo ń listen sí. Sherry, mi ì fẹ́ kí ẹ bára yín lọ́kàn jẹ́ because here is Dami and we have something for you.
Hi guys.
Hi.
Actually, I have a package for you guys.
Really? What kind of package is that?
Baby J, calm down.
Ha.
Mi ò wá síbí láti wá bẹ ìjà. Kó tó máa ṣàǹfààní fún yín náà ni mo mú wá. Well, nǹkan tá ti rehearse fún final competition òun mo mú wá fún yín. This is it, guys.
Wow. Wow. For real? Sorry. Who created the dance?
Susie and the new guy lọ create ijó yẹn.
Jesus.
That guy dey dance shege.
Jesus. Guys, you guys come and see. Come and see something. Look at. Wow. Just see. Look at. Look at. Look at.
So Guys, see, remember when I said I got you guys?
Wow.
Sherry, nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa tí mo bí tán lọ best wọn lélẹ̀ torí òun là ń wò nǹkan tó ń rehearse fún final lélẹ̀ àwa dẹ̀ tì ní. So the only thing tí mo kọ́ máa ní kẹ́ ṣe fún mi ni pé kẹ́ study ẹ̀, kẹ́ dẹ̀ put in more work, kẹ́ spice ẹ̀ up so that ẹ máa lè come out brilliantly jù wọ́n lọ. It's just very simple and I trust you guys. Mo kẹ́ máa deliver, and with this I'm very sure ẹ̀yin lè máa win. So Dami, nǹkan tí mo promise ẹ̀ tá bá ti ń lọ sí máa send yẹn sí. So okay. So máa forward the link, máa forward the story phone. So you guys please just study it very well and just make something good from it. Eh? All right, guys. Rẹ́rìn now. So you guys, please pay more attention to this.
Okay.
Work on it, please. Dami, I promise you something, right? Come on. You guys should work.
So you guys, let's go back. Okay, bye.
Jesus. Dami.
Dami. Why?
I'm sorry. I already gave up on us. Mo ti wò pé àti ẹ̀ lè make it láti win competition yẹn.
Ṣe give out our steps wa fún Baby J and her crew. I'm so sorry.
Guys, kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣé kí wọ́n cut wa off ni?
No. No. A máa lọ. We are going to go. Jai, X work on the plan B. How far, guy?
Ladies and gentlemen, a round of applause for the Baby J Dance Group. Right about now, we're going to be welcoming on stage the Undisputed Dance Group. A round of applause for them, please. Undisputed Dance Group, are you ready? Mr. DJ, over to you. A round of applause for the Undisputed Dance Group. Ladies and gentlemen, right about now, we're going to be welcoming on stage the talk of the town, the truly undisputed. Put your hands together, everyone, as a welcome. The Susie Hot Steppers! Are you ready? A round of applause for them, please. Susie Hot Steppers, are you ready?
Olúwa mi, ọba olùkú ìjọ yìí. Wàrọ̀jò ìbùkún máa nà rẹ̀ sórí wa lónìí. Jehovah ènìyàn Olúwa ọlọ́lá gíga jùlọ. Wá fi ọlá àìnípẹ̀kun rẹ̀ gbé wa ga. Gbọ́mọ ẹ̀gá láàrin àdúrà wa tòní. Ẹ mọ̀ rí Olúwa ọba olùpèsè. Jọ̀wọ́ wá pèsè fún gbogbo àìní wa. Kí gbogbo ìrònú wa lè di ayọ̀ àti kí gbogbo ẹ̀kọ́ wa lè di ògo. Ẹ̀yin
Gentlemen, I have the privilege and honor to welcome you all to the end of this dancing competition. Ladies and gentlemen, with a round of applause and a standing ovation, we are going to call upon the first runner-up of this dancing competition. Ladies and gentlemen, and the winner of the G10 dancing competition goes to the Susie Hot Steppers!
Mukulumuke majo, mukulumuke majo, mukulumuke majo, mukulumuke majo. Ẹ fún mi láyọ̀, àní ẹ fún mi láyọ̀ kí n jó. Ẹ fún mi láyọ̀ kí n jó. Oh. Jó kí n jó, jó kí n jó, jó kí n jó láì ṣe. Jó kí n jó láì ṣe. Jó kí n jó, jó kí n jó, jó kí n jó láì ṣe.
Ẹ bá jẹ́ ń ṣayé mi o, ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ẹ bá jẹ́ ń ṣayé mi o, ẹ bá jẹ́ ń ṣayé mi o. Ijó yìí mo yàn láàyò, àníjó yìí ni mo yàn láàyò. Ohun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Mo lóhun tó wù ní ní pọ̀ lọ́rọ̀ ẹni. Bẹ̀bí mi lèrè máa rí wí. Bẹ̀bí mi lèrè máa rí sọ. Ẹ bá jẹ́ ń ṣayé mi o, ẹ bá jẹ́ ń
Yes, mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Congratulations to every one of you. Ẹ wo, inú mi dùn gan. Inú mi dẹ̀ ṣe dùn, mi ò mọ bí ṣe lè ṣàlàyé. But mo appreciate gbogbo yín pátápátá. And may Almighty God bless each and every one of you.
Amen. Amen.
I don't know where to start from. But firstly, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ lórí mi. And I will thank my brother and our beautiful fans. And to you, my lovely crew. You guys are wonderful.
Yeah.
Thank you. Ẹ wo, miracle yẹn, I don't even know how it happened. But I really thank God.
Yeah.
And I thank Femi also. Bless you. Thank you so much. I really appreciate you.
You're welcome.
Thank you.
It is God. Yeah. Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ ká fi sọ́dọ̀ Ọlọ́run. Because Ọlọ́run yìí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló gba ọwọ́ bàbá mi olùṣọ́ àgùntàn lábẹ́ àkóso bàbá wa Bíléwùmí Ọ̀ṣọ́fà ṣiṣẹ́ ìyanu náà. Ah, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé.
Ẹ dẹ̀ mọ̀ wípé mi náà máa sọ wípé nǹkan tí Ọlọ́run ò lè ṣe, it doesn't exist.
Yes.
So Olúwa ṣeun, ọpẹ́ ní fọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
And ẹ̀yin náà, ẹ kú àdúró tì. Thank you so much.
Yes, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. That's true.
Èsì yẹn.
Ta ni yóò kàn ṣe bàbá gateman yìí?
Ah, dádì sà. Ọ̀dàlẹ́wọ̀ yìí.
Good day, everyone. Susie, mo ní kí wọ́n bẹ̀ everybody, then kò dé dáríjì mi lórí nǹkan tó ṣẹlẹ̀ last time.
Ọlọ́run tọ́lọ́run bá ti dáríjì ẹ̀, èmi gan ti dáríjì ẹ̀. Who am I? And I'm sure everyone here has forgiven you. And you have also learned your lesson. So it's not a big deal.
That's life. That's life.
Mo mọ̀ pé mo kò jẹ́ kí n wà láàrin ní moment yìí. But ìdáríjì ni mò ń tọrọ. Kẹjọ kí dáríjì mi.
Yeah, bó ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní òun ti dáríjì, then everyone ti ṣe kíni, òun náà ti dáríjì.
Yeah.
So the only person to kù, òun náà ni Ọlọ́run ọ̀gá ògo. Tó dáríjì ṣe lọ́wọ́ Ọlọ́run. Tí
Okay, and one more thing.
Ní kíni? What is it?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Calm down. Go ahead.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè darapọ̀ mọ́ yín padà?
Kí bẹ́ẹ̀.
She's playing.
No, she dey play.
Ó ní òun náà sọ because ṣe mọ̀ nǹkan tó wà lẹ́yìn náà ọdún tó pín kò tó pín náà at the same time.
She's joking.
That is it.
You know what, Baby J? Not now, but maybe later, eh? I'll give you a call. Ṣùgbọ́n.
Tomi.
Ẹ yé.
No, try láti ṣílẹ̀kùn yẹn sílẹ̀.
Oya.
Yeah, in case.
Lẹ́ o. Dẹ́kun ẹ̀ tó mi bá jábọ́ máa kó wò máa kó gbà kúkú ẹ kó bọ́ dé. Bóde. Àǹtí ṣé mojú ẹ bá kánlẹ̀ máa kó gbájúkú ẹ. Kí òsínwín yẹ ká wo tí ẹ. Gbogbo rẹ. Wòdì.
We are saying
Thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord.
Chairman, my leg dey shake o. I no dey comfortable for this Sure at all.
Manage. I no be your chairman for here. I'm your brother.
Ó ti sú mi o, ẹsẹ̀ ń ta mí.
Manage, manage, manage. Àṣàlà gbé báàgì dáadáa. Gbé báàgì dáadáa. A máa tó kún bíbá yín sìn. Àṣàlà stop. Mú nǹkan kà á mú nǹkan báyìí.
Báwo?
Gbé sàpá. Má kẹtàn, oṣù márùwá kọ́ ló ń wà. Dúró dá. Àṣàlà dúró. Àṣàlà dúró. Má ṣe báyìí. Má ṣe báyìí. Báyìí. Ìyá rẹ̀ ní díẹ̀.
Bá Kò tí ì ru ara rẹ̀ pa.
Ah, I'm okay, I'm fine. Kí ló ṣẹlẹ̀, ẹ wọlé ni?
Mo ń lọ bí iṣẹ́ ni.
Okay.
Mo wá rò pé kí n yà ládùúgbò nǹkan tí mo bẹ́ẹ̀ get bẹ́ẹ̀ gbé wá tó máa lọ.
Oh, it's for me?
Yeah.
Nice meeting you.
Nice meeting you.
Ṣé mi ò àbúrò mi.
Hey, mama.
No, mama ló.
Mama, yes, mama.
Oh, Mama. Nice meeting you.
Nice meet you too. Nice meeting you.
You're welcome.
Ṣé wàá pa?
Yeah, ẹ dẹ̀ sọ pé ẹ wọlé.
We gather the next time, next time.
Okay, ẹ má worry, next time ṣẹ gbọ́, a máa sọ̀rọ̀, a máa gist dáadáa.
Next time. Next time. Nice meeting you.
Nice meeting you.
Ó kọjú sẹ́nìkan, ó kẹ̀yìn sẹ́lòmíràn.
Ẹsẹ̀ mi.
Manage, manage, manage.
Okay.
Ojú òní ò gbọdọ̀ jọṣẹ́ o. Bẹ́ẹ̀ sì ni àjẹ́ ilé kò gbọdọ̀ jọ̀bọ̀. Àjẹ́ ilé kò wà ní gbóyà títí tí kò yọ ìdọ̀ díẹ̀ jẹ.
Èmi ọmọ bàbá ìjà náà ẹ̀. Ẹnìkan ò ní báwọn kẹta ọmọ kan wà ìdẹ́bi kankan. Ṣàngó onílé náà.
Àmọ̀tẹ́kọ́ èmi ló sọnù lọ́wọ́ rẹ tó ń wá ká.
Ìyá rẹ ni.
Èmi ló ń gbọ́ tó ń pariwo lágbàlá mi.
Bàbá rẹ ni.
Ọláníyàn, èṣù lòun fẹ́ bọ̀ gbé. Ìwọ ní kò sáyè. Kí gan-an ló ṣe òmù rẹ̀?
Ìyàwó rẹ̀ ti bímọ.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, akọ àbábo.
Akọ méjì làǹtìlanti ní pàápàá.
Ọ̀tá àbí yẹ ọ̀sán ọ̀bá tààrọ̀ o, tọmọ gẹ́gẹ́ ń sọ bàá mi nígbà tẹ́ mọ̀ pé ẹ̀ lè tọ́ mi kílẹ̀ bí afún kójú ọmọ rìbì gbogbo ara lè wí lọ́sẹ̀ kan.
Ọmọ nù láti jẹrin. Ẹ̀ ń bi mí kí lóde tí mò ń lọ tí mò ń bọ̀. Ká ní ọba lọ tí ọba bọ̀ bí èso mi.
Ó lè wọ́n ló gbé ọsẹ lójúde kò so. Ẹ wọ̀.
Èmi mọ̀ pé Ifá kì í parọ́, ọ̀pẹ̀lẹ̀ kì í ṣèké. Lẹ́yìn ìgbà tí mo ṣàánú rẹ̀ tó gbaṣọ àwìn fún wa àti ìyàwó rẹ̀ tó lò fẹ́ ṣègbéyàwó, mo sì rán àwọn ọmọ mi sí ọ, ò ń fara pamọ́ àṣẹlẹ̀ ẹ̀mú lọ wá ń jókòó sí tòun náà gbogbo owó mi sí. Àmọ́ pé ká dá fẹ́mi tó fi sọ̀rọ̀.
Kò ní dá fáwọn wèrè tó kó jọ.
Kí lẹ̀ wọ̀? Ẹ gbẹ́sọ̀ lọ́rùn wèrè.
Kábíyèsí aláṣẹ igbákejì òrìṣà. Àmọ́ bá ní wáṣẹ́ ni o, Àlàmú ẹnìkan ìbáni ṣiṣẹ́ àti dúpẹ́ o, aláṣẹ ńlá ti gbà ọ́ síṣẹ́, ó sì mọ̀ bá wọn ṣiṣẹ́.
Ẹ̀yin aládé olúmọ̀gán, ẹ̀yin ò jẹun warawara fẹ́. Lọ́wọ́rọ́ lọ́wọ́rọ́ méjì lẹ́gbẹ̀rún náà, ibi ẹ bá mọ̀ gírí sí làbá lọ́bẹ̀.
Ó fẹ́ máa jọ bíi pé aláṣẹ ńlá ò fẹ́ rí mi pẹ̀lú ọmọ rẹ̀ Ọláníran ọmọ òun.
Ọkọ̀ ò dá ààfin mọ́, ó sì yẹ kó o máa rà ààfin lóòrèkóòrè, ọwọ́ àfìdí pagbá sáàfin rẹ̀ ń yàn yìí.
Bá ò bá rẹ́ni bá là á tẹpá mọ́ṣẹ́
Èèyàn máa ń tẹpá mọ́ṣẹ́ ẹni ni.
Bóyá ló tún gbé ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ ló tún ẹja lẹ̀ pa.
Ìwọ Adéṣẹwà, òun bá èmi Ayọ̀ọ́lá du Ọláníran, máa fi ẹ́ lògbòlògbò.
Irọ́ yóò kù tẹ̀ bá jì orí ara rẹ̀ ló jí òde. Padà iná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, lẹ́sùn bá rómi àgbàgbé ariwo dákin dákin dákin. Adédè ó di tèmi lónìí o.
Nsọ bẹ́ẹ̀. Ibi ọba dúró sí ibẹ̀ ni kí n